Tí wọ́n bá láwọn lájàbò, àwọn légbé, àwọn láfẹ̀ẹ́rí, àwọn ní òkìgbẹ́ ní nǹkan kan, tí wọ́n kó gbọ́ jáde tó bá ipò tó lọ́wọ́, tí wọ́n kọ nínú gbó bandits. Kì í ṣe nìkan ní ń bá wí, kì í ṣe abaláwo ni, kì í ṣe òṣèṣì nìkan ní ń bá wí. Wọ́n bá àfáà wí, wọ́n bá olùṣọ́ àgùntàn wí. Kódà kí èèyàn ponú o, torí pé ìgbà mẹ́tọ́ á ní èèyàn lè ponú kọ́ mọ̀ kó ń ponú lórí ọ̀rọ̀ Saheed òpònú àbí kíní ẹ̀ pé ó wá sórí ẹ̀rọ agbágbé, ó ní olúwo yẹn, mufti yẹn, Saheed fọ́nú pọ̀ o. Ẹ̀ ń bá Saheed bá ń jánu lórí ìkẹtọ́ bọ́ tọ́wọ́ nù kíní aṣọ tí wọ́n dorú mọ̀ yẹn o, tí wọ́n wọ tí wọ́n máa wọṣọ òjò, tí wọ́n máa wọṣọ òjò lẹ́rùn káàkiri báyìí, tí ó sáwù kàkàkà, ẹ rò pé nǹkan kan kù nílẹ̀ ni o. Saheed sọ wọn kan pé yẹn olúwo, bóyá lórí ọ̀rọ̀ kan tí bàbá ọba olúwo tilẹ̀ wò, kábíyèsí o, aláṣẹ lórí òrìṣà ìgúnrẹ́ àkọ́kọ́, bóyá lórí ọ̀rọ̀ kan tí bàbá sọ pé káwọn babaláwo kí wọ́n kóra wọn jọ, káwọn àfáà tí wọn náà ní kúnjí kí wọ́n kóra wọn jọ, bákan náà àwọn olùṣọ́ àgùntàn tí wọ́n láwọn ní sáàmù kí wọ́n kóra wọn jọ, wọ́n gbàgbó bandits lọ, wọ́n lọ bàbá bandits, wọ́n ká àwọn wálé. Ìwọ wá bọ́ta, ọwọ́ àṣẹnu bí àtẹ̀lé bí ọwọ́ àníyàn olúwo yẹn kíní kankankan rẹ kíní kankankan. Mo sì mọ tí ń dọ̀ láàmú, tí ń dẹ́rù bọ̀ ni pé ntòlúwo sọ yìí, á ó lágbára pọ̀. Wọ́n kàn yín ní ojú ọgbẹ́, ojú ọgbẹ́ jáde kan ní pé bẹ́ẹ̀ tí wọ́n sọ pé àwọn èèyàn pé ògùn kìíní kan, ògùn kìíní kan, ògùn tó wáyé pọ̀ wà ní tòótọ́. Ẹ sọ pé ọmọ Odùduwà ní, ọmọ Yorùbá ní, pé ìran Yorùbá lẹ́ ń jà fún gbẹ̀gẹ́ bí tẹ́lẹ̀ gbé lọ́wọ́. Àwọn tó wà ní ogbó ní ìsìn ẹ̀lẹ̀ yìí táwọn ajínigbé kó yìí, sáwọn òsọmọ Yorùbá ń tẹ́ ní lọ́wọ́, tẹ́ níyan Yorùbá lẹ fi ń jà fún, ẹ lọ́ fi jà fáwọn eléyìí náà bẹ́ẹ̀ lọ kún wọn jáde. Ọ̀rọ̀ yín ọ̀jẹ̀ mọ́kẹ́ ẹ̀sìn sọ fún ìjọba pé ẹ fẹ́ lọ sí nǹkan báyìí, ẹ̀yin ẹ lọ bẹ̀, ẹ kàn mọ́ jáde, kẹ́ ẹ kun àwọn bandits, kẹ́ ẹ kùn wọn lórun, kẹ́ ẹ sì kàn wọn jáde, kẹ́ wá kún àwọn bandits, kẹ́ ẹ kún pé ìjọba ọwọ́ wa ti tẹ̀ wọ́n o, àwọn ọmọ rẹ o. Bóyá ìjọba wà á, bóyá wọn ó fún yín námì ẹ̀yà àbí wọn ò ní fún yín, bóyá wọn kà yín kún àbí wọn ò ní kà yín kún, bóyá àwọn èèyàn gbà pé òdodo ń bẹ lọ́wọ́ yín, òdodo ń bẹ lọ́dọ̀ yín àbí òsì lọ́dọ̀ yín. Ẹ̀yin ẹ ṣe bẹ́ẹ̀ náà. Ọwọ́ àṣẹnu yánmọ́yánmọ́, àwọn pariwo ọ̀tún á sọ̀rọ̀ mufti. Mufti ọ̀ mufti sọ̀daràn. Tí ìbá péjọba Nàìjíríà, tó bá péjọba Nàìjíríà fẹ́ ṣe dáadáa, gbogbo ẹ̀yin tẹ̀ ń jánu lónìí yìí, tí wọ́n tó bá péjọba Nàìjíríà fẹ́ ṣe dáadáa ni o, kí wọ́n kó gbogbo yín jọ, kán lọ gbé record yín jáde, kán wá wo ẹni tó jẹ́ ọ̀daràn ní gbogbo yín wáwátá, àtàwọn tó jẹ́ lórí yín, àtàwọn tí ń rán yín sẹ́wọ̀n tẹ́ ń gbẹnu sọ̀rọ̀ fún, kí wọ́n kún ẹ bọ́ta. Mufti tí wọ́n tó ń sọ̀rọ̀, Saheed wọ́n tó ń sọ̀rọ̀ nísìn, ibi ọjọ́ iwájú rẹ̀ ó gùn lẹ́sìn ò tí ì mọ̀. Òkú òun lè fojú ọdún 14, ọ̀sá kú òun lè fojú ọdún 14, ọ̀sọ̀ lẹ́nu fojú ọdún 14, o ti wá da gbogbo ẹ̀rù mọ́ra wọn, wá pa àlọ́ lé ọlọ́sìn yẹn pé owó ti dé. Mufti tí wọ́n ń sọ̀rọ̀ nípa yìí, mufti ò fìgbà kan fìlú bàbá tí ó bí mufti lẹ̀. Mufti ń lo gbogbo agbára tọ́lọ́run fún mufti láti dáàbò bo ìlú bàbá wọn tí í ṣe Ìwó. Tẹ́ńtà ìdáàbò kò sẹ́ni tí kò sẹ́ lọ sí Ìwó kọ́ lọ síwádìí. Kódà àwọn tí ń ṣe lára, tí ń ṣe kíni, tí ń ṣe lára, wọ́n mọ ipa tí mufti ń kó, bàbá mufti àgbà Sheikh Daoud Mọ́rọ̀mọ́lá tí ń kó ní Ìwó àtàgbègbè lórí ọ̀rọ̀ ètò ààbò àtàwọn nǹkan mi, lórí ètò ìlera, lórí ètò ẹ̀kọ́, ní gbogbo nǹkan tíjọba a lè pe mufti níjọba nítorí pé wọ́n ṣe ìjọba. Gbogbo tí wọ́n ṣe pátá gẹ́gẹ́, gbogbo nǹkan tíjọba ń ṣe pátá làwọn náà ṣe, tí wọ́n sì fi tako ìjọba orílẹ̀-èdè àwáyé tẹ́ pé wọ́n ń ṣe láti fi kún ìjọba lọ́wọ́. Ẹ dákun, kí ni ìwúlò tiẹ̀? Òtò ike ọṣẹ sẹ́yìn tiẹ̀ ní pé kọ́ máa pariwo ọṣẹ, wá gbọ́ṣẹ sáyé, wá gbọ́ṣẹ sáyé. Àìmọ́ èèyàn mélòó gan ló tọ́ṣẹ fún tọ́ṣẹ ṣiṣẹ́ ń gbèsè ayé wọn? Ọwọ́ àwùjọ wa ní àwọn àfáà kan wà ní orí ẹ̀rọ agbágbé àní ń lo àwọn jìbìtì bára yín náà ní ìbẹ́jọ́ iṣẹ́ pọ̀ náà ni àṣírí ogbó yóò tú. Saheed, lọ yọ Saheed kúrò ní ọkọ rẹ. Tó bá pé ọ̀fẹ́ jẹ́wọ́ ọmọ àlè lóòótọ́, yọ Saheed kúrò ní ọkọ rẹ, yọ Saheed kúrò ní ọkọ torí pé òtún ní okùn ní ẹ̀sìn àràbù ní ọkọ̀ àràbù ní kíní kan. Yọ Saheed kúrò, máa jẹ́ ọkọ mi, kò jù bẹ́ẹ̀ lọ. Yorùbá bọ̀ wọ́n ní òṣàbò ò lè gbè mí sí ní bó ṣe bá mi. Tí Saheed ọba tí Ọlọ́run tó ń jẹ, yọ Saheed kúrò, máa jẹ́ nǹkan mi, máa jẹ́ ògùn jẹ́ mí, máa jẹ́ kúléndé, máa jẹ́ ifá ifá ifákúnbí, ọkọ̀ tó bá gbé máa jẹ́. Yọ Saheed kúrò, má fi ọkọ̀ mùsùlùmí, má fi wá burú mọ́ o, kò jù bẹ́ẹ̀ lọ. Ó dàbọ̀, á tún máa pàdé tó bá.